Èèyàn 25 kú lásìkò tí mọ́tò akérò méjì forí sọra wọn. Èrò 25 tó wà nínú mọ́tò akérò méjì kan, Toyota àti Sienna, ló jóná deérú lásìkò tí mọ́tò méjèèjì gbaná lẹ́yìn tí wọ́n forí sọ ara wọn tán. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé lágbègbè Aloma níjọba ìbílẹ̀ Ofu nípínlẹ̀ Kogi lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2024 yìí láàárọ̀ kùtùkùtù. Aláròyé gbọ́ pé níwájú iléèwé àwọn olùkọ́ kan tí wọ́n ń pè ní Aloma Teachers College níjọba ìbílẹ̀ Ofu níṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Àwọn aráàlú tíṣẹ̀lẹ̀ ọ̀hún ṣojú wọn ṣàlàyé pé èrò 25 ló wà nínú mọ́tò méjì ọ̀hún, ìyẹn mọ́tò Sienna àti Toyota tí wọ́n forí sọ ara wọn. Eré àsápajúdé táwọn dẹ́rẹ́bà ọkọ̀ akérò méjèèjì ọ̀hún ń sá ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ burúkú náà. Ọ̀kan fẹ́ yà fún kòtò ńlá kan tó wà láàrin ọ̀nà, ṣùgbọ́n kò tètè mọ̀ pé mọ́tò míì ń bọ̀ níwájú rẹ̀ àti pé mọ́tò tírélà kan náà bàjẹ́ sẹ́gbẹ̀ẹ́ ojú ọ̀nà níbẹ̀. Èyí ló mú kí wọ́n kọlu ara wọn. Lójú ẹsẹ̀ tí àwọn mọ́tò ọ̀hún kọlu ara wọn tán ni wọ́n ti gbaná, táwọn èrò 25 tó wà nínú àwọn ọkọ̀ méjèèjì kò sì ráàyè jáde títí tí wọ́n fi jóná kú pátápátá. Àwọn aráàlú gbìyànjú láti paná ọ̀hún, ṣùgbọ́n wọn kò ní irinṣẹ́ tó tó láti kojú rẹ̀. Yàtọ̀ sí mọ́tò méjì ọ̀hún tó gbiná yìí, tírélà tó bàjẹ́ sẹ́gbẹ̀ẹ́ títì náà tún jóná. Àwọn aráàlú ní eré àsápajúdé àti títì tí kò dáa ló ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.